Ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Lórí evangelist mi, ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa ra wọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Mo tara ilé lèrò ọ̀nà, ẹ bá mi ká lọ o. Sílé evangelist mi, Olúwa máyọ̀ mi kún. Daniel. Ee, ọmọ orogun tó yìnbó, mo bá relé. Ọlọ́jọ́ ìbí, ọkọ mi sísọ Olúwa ṣeun, ogun tó yìnbó. Ọmọ wọn lẹ́gbàrá lákè, lábẹ́ Olúmọ, Abẹ́òkúta. Bàbá Ezekiel mi, bàbá Fọlákúnmi, bàbá Adémi, bàbá John, bàbá Samuel, gbọ̀ngbọ̀n evangelist mi ọ́. Wà á dàgbà láyé, òní dàgbà ìyá. Ìgbà tí sọmọ bá jiná kò ní kòrò mọ́ ẹlẹ́nu. Ah, evangelist wípé Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Bàbá mímọ́, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ayọ̀ ọba mímọ́, ayọ̀ olóore wa, ayọ̀ olùgbàlà, ìwọ ló ṣàgbára. Ayọ̀ ọba mímọ́, ayọ̀ olóore wa, ayọ̀ olùgbàlà, ìwọ ló ṣàgbára. Ayọ̀ ọba mímọ́, ayọ̀ olóore wa, ayọ̀ olùgbàlà, ìwọ ló ṣàgbára.
Ayọ̀ ọba.
Máyé Jèhófà, èmi àyìnbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá mi. Èmi dáyé rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lè jẹun kan, wọ́n wá fọ́tà ṣe yẹ̀yẹ́ lójú mi. Kí ni má jẹ́ gbàgbé Jésù? Èmi àyìnbá mi ò máa yìn Jèhófà, ó ṣé o bàbá. Máa yìn Jèhófà, èmi àyìnbá mi ò, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá mi. Èmi láyé rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lè jẹun kan, wọ́n wá fọ́tà ṣe yẹ̀yẹ́ lójú mi. Kí ni má jẹ́ gbàgbé Jésù? Èmi àyìnbá mi ò máa yìn Jèhófà.
Ó ṣé o bàbá.
Ó ṣé o bàbá o,
Ó ṣé o bàbá.
Bàbá mi mọ ẹ ṣé o.
Ó ṣé o bàbá.
Lórí evangelist mi ọ́.
Ó ṣé o bàbá.
Ọmọ rògùn tó yìnbó dání, ó ṣé o bàbá. Ọpẹ́ gbá ọpẹ́ wá,
Ó ṣé o bàbá.
Ẹ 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 ṣé o bàbá o.
Ẹ ṣé o bàbá.